باسم ربك الذي خلق.
Jọ̀mọ́, ẹ̀ bá ń pariwo Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ pariwo Allahu Akbar tẹ́mi lọ́rùn.
Allahu Akbar.
Alájà wa Farida Oshio.
Farida Adébáyọ̀.
Adébánjọ Oshio. Ẹ dákun, ẹ bá ń kọ record tiẹ̀ náà síbẹ̀ báwọn. Question tí mo béèrè lọ́wọ́ ẹ̀ yìí, súrà tó sọ̀rọ̀ nípa sọ́júrì anabuwa Muhammad, òun náà ni Súratul Inshirahi tí a mọ̀ sí Alam Nashiraha Laka Sọ́dìraka, Laka Sọ́dìraka, Sọ́dìraka yẹn.
Headline yẹn ní sọ̀rọ̀ nípa
Òun náà ní sọ̀rọ̀ nípa sọ́júrì anabiwa Muhammad. Ẹni tí ò bá máa lágbáwá sọ́júrì, òun náà ni asọ́dìrì.
Ẹ̀gbọ́n àti ẹ̀wúlẹ̀ ká fi ṣe bonus fẹ́ lómi.
Àfi bonus fẹ́ lómi tàbí sọ.
Ti lọ.
Alájà Farida Oshio. Contestant number 3.
Masha Allah.
Alájà wa Jariya.
Salahuddin
Alájà Salahuddin Aljariya. Pick your number.
Number 5.
Number 5. Alájà wa Jariya. Question number 5. Ó ń bèrè lọ́wọ́ yìí pé, what is the surah that talks about Laylatul Qadri?
Suratul Qadr.
Eh?
Suratul Qadr.
So sure?
So sure ni.
Ronú sí dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Final answer.
Tó rọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Suratu Al-Qadr.
Qadr.
Ó yá, kà á fún wa ká gbọ́.
Inna anzalnahu fi
A'udhu billahi.
Ah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة. تنزل الملائكة.
والروح فيها.
والروح فيها.
بإذن ربهم.
بإذن ربهم لعلى.
Ẹ bá pariwo Allahu Akbar.
Allahu Akbar.
Alájà wa
Bí mo ti hẹ́pọ̀ ẹ̀ tó.
Alájà wa Jariya.
Járíà.
Kíra ẹ̀ ó lọ lẹ́sẹ̀ díẹ̀. Àmọ́ tó bá gba last question yìí, máa fún ẹ ní mark ẹ pé Suratul Qadar tí Ọlọ́run fi sọ̀rọ̀ nípa Laylatul Qadri tó kà yìí.
Táwa lásìkò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Táwa lásìkò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Áyà mélòó ló wà nínú ẹ̀? Kíkà tí mo ní kó ká yẹn kò sínú question nínú ìwé bíbá yìí. Mo fẹ́ kó ká kí n mọ̀ bóyá o mọ súrà tó fẹ́ kà ni.
Kọ́mọ̀dà gbé àbí.
Àmọ́ question tó wà bẹ̀ gangan wá ni wípé áyà mélòó ló wà nínú Suratul Qadar yẹn?
6.
Ẹ bá ń pariwo Allahu Akbar.
Allahu Akbar.
Alájà wa gbà, ẹ bá ń fún ní 5 mark yẹn.
Allahu Akbar.
The fourth contestant, Alhaja Afawa Ọmọlèrè Khalid. Ó yá, mú nọ́mbà tiẹ̀ náà.
Number 2.
Number 2. Number 2.
Number 2.
Alfawa Khalid, what is the first surah revealed to Prophet Muhammad sallallahu alayhi wa sallam? Súra wo òun ni wọ́n kọ́kọ́ sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam?
Òun ni nọ́mbà tó mú.
Òun ni nọ́mbà tó mú, question tó wà ní nọ́mbà tó mú nìyẹn.
Pétọ̀ yẹn kọ́kọ́ máa ń reveal fún yẹn.
Bí wọ́n kọ́kọ́ sọ Kùránì kalẹ̀ fún yàn, Ó wá fún Ànábì.
Ànábì o. Èyí tí ànábì kọ́kọ́ fi sí.
Súra wo ni wọ́n kọ́kọ́ sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad?
Màtíkì.
Suratul Qalaq.
Súratu Tó dá ẹ lójú?
Qalaq. Bẹ́ẹ̀ni.
Ó yá, ka áyà méjì níbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق.
Ìjọba ìwà ń pariwo Allahu Akbar.
Allahu Akbar.
Alfa náà gba ẹ̀ máa ń fún ní 5 mark.
Ojú rẹ̀ jojú ànábì náà ó pupa. Ẹ̀ dọ́fà nù.
The fifth contestant. Fifth contestant, orúkọ wọn.
Abdulgani Sa'id Muhammad Sa'id.
Afa Muhammad Saheed Abdulgani, mú láti number one has gone, number two, number three and number five. So mú nọ́mbà láàrin àwọn nọ́mbà tó kù yẹn dé number 16.
Number 8.
Number 8. Allahu Akbar. Alfa Muhammad Saheed Abdulgani, number 8, ó ń béèrè lọ́wọ́ ẹ wípé a máa ń lọ sí Maka, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? A dẹ̀ máa ń gbọ́ pé à ń lọ sí Umura. Kí ni ìyàtọ̀ tó wà láàrin Hajj àti Umura? Iṣẹ́ kan wà nínú iṣẹ́ Hajj tí wọ́n máa ń ṣe tí wọ́n kì í ṣe nínú Umura, tó ṣe pé tí wọ́n bá ti ṣe iṣẹ́ yẹn, ẹni tó bá lọ Mọ́kà tí ò bá ti ṣe iṣẹ́ yẹn, Iṣẹ́ yẹn dẹ̀ gbajúmọ̀ púpọ̀.
Iṣẹ́ yẹn sì gbajúmọ̀ púpọ̀.
Tẹ́nìyẹn ò bá ti ṣiṣẹ́ yẹn, kò lè dàlájì. Kí ni iṣẹ́ náà? Alfa Abdulgani Muhammad Saheed, ọjọ́ tí ń lọ o.
Orí òkè wọ́n sì ti wọ́n ṣiṣẹ́ náà.
Tó bá fẹ́ gun àràfà.
Tí wọ́n bá fẹ́ gun àràfá, is that your final answer?
Yes.
Rò dáadáa. Tí wọ́n bá fẹ́ gun àràfá, kí ló fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n bá fẹ́ gun àràfá? Exclamation ló fi sí wọn yẹn. Tí wọ́n bá
Níbi ń dàpọ̀.
O ti ń da méjèèjì papọ̀ o. Tàwáàfù dúró lọ́tọ̀. Tí wọ́n bá fẹ́ gun àràfá náà dúró lọ́tọ̀.
Tàbá ní ká so papọ̀. Kò wá ní wà united.
Kò ní wá united, ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. After the count of 1 to 10, tí o bá ti mọ̀ ọ́, ò gbá nìyẹn.
Òun ló sọ ẹni tó lọ sí hajj di aláàjì.
Òun ló sọ ẹni tó lọ sí.